Ẹ kú dédé àsìkò yìí, jàmá, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, lónílé lálejò. Akíra wa ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ, kíkí tajọ máa kíra wa ń jọ̀gbẹ̀dà lẹ̀kíámọ̀ níbi bí ìjà sirọ́ọ̀tì. Nígbà tí òjíṣẹ́ ńlá wa Muhammadu ta gbẹ́kẹ̀lé, ta gbọ́kàn, ta gbára lé, ta finú tán, tó bá jẹjú wa, tó bá da èmi àti ẹ sí ògọdù, tó wá kọjú èmi àti ẹ sóòrùn alẹ́, tó bá fi wá sílẹ̀ síbi bí ìjà sirọ́ọ̀tì, tó wá jápa, tí èmi àti ẹ ta wá ń jìrà ko, táwa lo dàíkó, táwa bẹ̀rẹ̀ sí ké, táwa bẹ̀rẹ̀ sí bẹ̀rù, táwa bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀, táwa mọ bí ta fẹ́ gbélé ayé wa gbà. Àwa bójú wọ̀tún, alàgbà ló gbóná, àwọ̀ ẹ̀yìn, àwọ̀ òsì, iná ní bákan náà. Bíríjì àsìrọ́ọ̀tì tó wá wà níwájú tiwa tá a máa tọ̀ lọ síbi tí Muhammadu wà lẹ́nu ọ̀nà àlùjánnà, ìyẹn ń tiẹ̀ ó dàbí abẹ́rẹ́ ní nídù tàbí ránṣọ. Bẹ́ẹ̀ ni bíríjì yẹn ṣe tínrín tó. Bàtà tí wàá wórí bíríjì yìí, àwọn igi rabandẹ rabandẹ, acacia tree, igi ẹlẹ́gùn, ẹ̀gún kọ̀ọ̀kan tó wà lórí igi yìí ó tó 6 feet. Ó wá bogi yìí látòkè délẹ̀, kò sí bí èèyàn ṣe fẹ́ kọjá. Adam Abdullahi Ali lórí òun tiẹ̀ ó rò pé òun gbọ́n lórí kò tí mọ Kùránì nínú tẹ́yìn, òun mọ bóun ṣe máa fi dàláìlù tó máa fi kọjá lára igi yẹn. Ó ṣe débẹ̀ báyìí, igi yẹn, igi ẹ̀gún yẹn, ó wọ lójú báyìí, ó jáde lágbára ẹni. Bàbá oníranù, bàbá kí bàbá tó pẹ́rẹ́ ẹ̀ ní Jamiu Bulala, tó yẹ pé wọ́n ní òun ni olórí àwọn eku, ìyẹn náà ń tiẹ̀ ó rò pé torí pé kí ni òun ti ya wèrè kóun tó kúrò láyé bíi Muhammadu, òun ò rọ́gbọ́n dá sí lọ́rùn. Òun náà wá ń dọ́gbọ́n rin crayfish níbi ẹ̀gbẹ́ igi yìí, ó rò pé òun fẹ́ kọjá níbi ara ẹ̀. Bí igi yẹn bó ṣe wọnú oko ẹ̀ nìyẹn, bó ṣe jáde lẹ́yìn ẹ̀ nìyẹn. Bàbá kí bàbá, bàbá ẹlẹ́nu yàmàyàmá, bàbá tó pé Parkinson ló padà pa bí Muhammadu ṣe kú jàtìjàtì ni bàbá yẹn náà ṣe kú. Bàbá tó ti kú látọjọ́ Monday tó wọ́n ń parọ́ fún wa pé jọ́ Jímọ̀ ló kú. Bàbá Ajani Bello, òun tiẹ̀ òun náà rò pé òun gbọ́n, òun mọ Kùránì ní tuntun tẹ́yìn, bó ṣe fẹ́ bó ṣe ń tíra àti rin crayfish kọjá níbi tí bíríìjì àṣírọ́tì yìí wà ní. Àyà ló fi lu ẹ̀gún, àyà tó fi sọ ẹ̀gún yìí, ìṣe ló tún kú lẹ́lẹ́ẹ̀kejì, àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run. Àwọn ará àwọn màlẹ́kà tó kàn wá from nowhere, tó wọ́n fi pláyà yọ wọn, tó ń dá wọn sínú iná, wọ́n wá fẹ̀yìn bí yín àwàwà ìmọ̀ àti ẹ̀ àwa mọ tá à ń ṣe mọ́. Àwọn màlẹ́kà wá béèrè lọ́wọ́ wa pé òjíṣẹ́ tá a tẹ̀lé dà? Àwa ń ṣe mẹ́rin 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 pé òjíṣẹ́ Kùrẹ́ṣì kan la tẹ̀lé. Bó ṣe yọ irin gbóná sí ìmọ̀ àti ẹ̀ nìyẹn, wọ́n ń gbélé wa láwùjẹ, ó jáde ní òdì, wọ́n ń kì bá wa níkùn, ó ń jáde lẹ́yìn, wọ́n ń kì bá wa ní ibi tí wọ́n bá ti rí. Ìmọ̀ àti ẹ̀ àmọ́ ọwọ́ tá a fi bẹ́ wọnú iná bí ìgalà. Bàtà wa dé inú iná ọ̀hún, àwa jọ ń kíra wa, à ń hug ara wa, à ń sálámọ̀ síra wa, nítorí pé iná máa dùn. Ẹ̀yin ló ń fi iná dẹ́rù bà láyé. Ọ̀run iná dàbí ìgbà tí èèyàn bá wà nínú AC. Nígbà tá a wá dé inú ìsàlẹ̀ iná ń jọ èèmọ̀ àti ẹ̀, àwa sálámọ̀ síra wa wípé àsálámù aláìkùm wàràmọ́sílá wàràkàtù. Àwa làwọn máa wá, ẹ̀yin làwọn máa bá láṣẹ Èdùmàrè. Àwọn abẹ bí ọ̀bẹ ṣe ń bẹ ni. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí? Ẹ̀yin náà ẹ wo nǹkan, ẹ lọ wo subscribers wa pẹ̀lú gbogbo ariwo tá à ń pa lójoojúmọ́, pẹ̀lú gbogbo iṣẹ́ takuntakun tí mò ń ṣe ń bì báyìí. Ṣé ìwọ̀nba subscriber tó yẹ ká ní lélẹ̀? Ẹ̀yin náà kàn fojú wò. Ìwọ ń tiẹ̀, inú ẹ̀ ò dáa, òun ni ò jẹ́ kó inú ẹ̀ tí ò dáa ni ò jẹ́ kó rí ọ̀nà àbáyọ sí ìgbésí ayé ẹ̀. Inú ẹ̀ tí ò dáa, òun ló fi lọ ṣe kí ló fi lọ há sọ́wọ́ 1,000 akéwútọrọ jẹ́ ọ̀lẹ́ àfàjù tó pèrè ẹ̀ láàfáà, kìkì aṣọ bí àlùbọ́sà, tó ṣe ìwòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́, tó wà máa wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú, tó wà ń fi tẹ̀síbíù àti láwàní àti kùránì dó àwọn ìyàwó oníyàwó káàkiri àdúgbò. Inú ẹ̀ tí ò dá ló lọ fi há sí lọ́wọ́. Tó bá kí ń ṣe bẹ́ẹ̀, àwọn tó ń fọlọ́dẹ ń fọlọ́dẹ wọ́n lọ́bẹ̀ láwọn ọlọ́dẹ kó lọ́wọ́ ìgbádùn táwọn ìyàwó wọn ń gbá, ẹran ọ̀gbẹ́ lásìkò lásìkò, ẹja tútù lásìkò lásìkò, gbogbo tí wọ́n nídìí ọwọ́ ẹ̀ ń tó lásìkò. Ẹni tó fẹ́ àgbẹ̀, àgbẹ̀ roko bọ́dún dé, ó ń rí iṣu wà, ó ń rọ́gẹ̀dẹ̀ wà, ó ń rí gbogbo ẹ̀ kó wálé, ó tún rẹran pa wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ebi ò ní pa ẹ́. Ẹni tó fẹ́ bíríkìlà ń fẹ́ bíríkìlà, àwọn yóò kó ṣàkọlé, àgbàrá wọnú omi níbì kan, ilé ayálu lẹ́gbẹ̀ẹ́ kan, á ṣáà máa rówó mú wálé constantly, ẹ̀sùn tírítírí ní dìbò, ebi ò ní pa ẹ́. Àwọn tó ń fẹ́ tíṣà, tíṣà ó gbowó oṣù, yóò ṣe lẹ́sìn fáwọn ọmọ, yóò gbowó, yóò tọ́ tí wàá kí bá jẹ́ 5,000, yóò ní 10,000, yóò tún rówó rí lórí àwọn ọmọ yẹn lọ, yóò máa ebi ò ní pa ẹ́. Ìyẹn tíṣà àti budget life. Ẹni tó fẹ́ káfíńtà, òun fẹ́ káfíńtà ń tiẹ̀. Gbó àwọn èèyàn ṣàkàn kankan bẹ́ẹ̀ kan tébù ẹ̀ kan ṣá, ebi ò ní pa ẹ́. Àwọn èèyàn ń fẹ́ àwọn èèyàn tó ní ìtumọ̀, àwọn èèyàn ń fẹ́ mẹkáníìkì, panel beater, rewire, ẹni tó ṣe aluminium, ó ń fẹ́ wọn, ó ń fẹ́ businessmen, àwọn oníṣòwò tó ń rí èrè jẹ, wọ́n ń fẹ́ wọn. Àmọ́ ìwọ ń tiẹ̀, inú ẹ̀ tí ò dáa ni ò jẹ́ kó ríran rí àwọn èèyàn gidi tó yẹ kó fẹ́, àti pé àwọn èèyàn gidi tó yẹ kó position ara ẹ sọ́dọ̀ wọn, kán lè rí ẹ tó sì kán lè rí ẹ fẹ́. Inú ẹ̀ tí ò dáa ló wá lọ há sí.
Ọwọ́ àáfà 1000 yẹn, iṣẹ́ ọwọ́ ẹ̀ òun ló ń jẹ lérè lọ́dọ̀ àáfà tó há sí yẹn. Wá dọ́dọ̀ àáfà tán, àtọ̀rọ̀ mọ́mọ́dù àtọ̀rọ̀ aláwa fi ń bọ́ ẹyọ́nú gbogbo gbà jọ. Ṣé ìyẹn ló máa tán ṣòro ẹ̀? Wọ́n ní ibi kì í panú kọ̀rọ̀ wọ̀. Ṣé ìwọ fẹ́ sọ fún mi pé Kùránì ló ń jẹ? Ṣé ìwọ eku gan ò lè wọlé àáfà kó jẹ Kùránì? Eku gan máa wá búrẹ́dì tí ó fẹnu gbé ni. Inú ìwọ náà ọkùnrin tí ò dáa, òun ló fẹ́ sọ́wọ́ ọmọ àáfà 1000 akéwò tọrọ jẹ ọ̀lẹ́ àfàjò kìkì aṣọ bí àlùbọ́sà. Inú ẹ̀ tí ò dáa ló fi lọ rí crayfish ní ọ̀dọ̀ ọmọ àáfà. Orí ọmọ àwọn èèyàn gidi ńlẹ̀ tó fẹ́. Wọ́n ti purọ́ tó ẹ̀ jẹ pé àáfà ló mọ ló ní kọ́kọ́rọ́ àlùjọ náà lọ́wọ́, àbóhùn ló ní fóònù nọ́mbà Jìbìrìlì tó ń ṣílẹ̀kùn àlùjọ náà, àáfà ló ní lọ́wọ́. Tó ìwọ náà wá fẹ́ gbẹ̀ǹkùlé wọ àlùjọ náà, ìwọ náà fi lọ fẹ́ ọmọ àáfà. Ọwọ́ ọmọ àáfà tó wá sí yẹn, bó ṣe ń gboríṣiríṣi ẹbu wá ló ń gboríṣiríṣi nǹkan wá ló wá ń fi sínú oúnjẹ fún ìwọ tiẹ̀. Ó wá ń jẹ ayé tiẹ̀, ó wá ń ṣá málámálá nítorí pé ìyá tiẹ̀ bí ìyàwó kejì àbí ìyàwó kẹrin àbí ìyàwó keje àbí ìyàwó kẹwàá ló jẹ́ lọ́dọ̀ ọkọ tiẹ̀. So òun ìyá tiẹ̀ ò ní fẹ́ kíkí ni kí ọmọ òun lórogún, yóò wá máa lọ gba oríṣiríṣi ẹbu wá lọ́dọ̀ bàbá tiẹ̀, yóò wá máa fi ẹ̀gúsí sẹnọ́mọ̀ fún wọ, yóò wá máa po oríṣiríṣi májèlé. Ó lè má kú o, àmọ́ ohun tó ń jẹ májèlé ni. Ọ̀rẹ́ ò wá ní nítumọ̀, àwa ti sọ gbèsè ayé tiẹ̀ ní jálajàla. Ìwọ rọ́mọ àwọn èèyàn gidi lẹ̀ ń bẹ̀ wo fẹ́, wọ́n ló ń fọmọ àáfà. Wà á rẹ pé o ti jẹjẹkújẹ débi pé wà wá sọ̀rọ̀ láàrin àwùjọ báyìí, wà á kàn máa lanu gbà bí ẹnu màálù. Ọ̀rẹ́ ò wá ní make sense. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí fura sí ẹ pé wọ́n ti gbọ́wọ́ lé máa yìí, ẹ̀bọra tí ń bá máa yìí fínra, nǹkan tí ń ṣe máa yìí kò dẹ̀ kí ń sọ̀rọ̀ báyìí tẹ́tẹ́lẹ̀ o. Ọmọ àáfà tó lọ fẹ́ yẹn, òun ló bá tiẹ̀ jẹ́. Inú ẹ̀ tí ò dẹ̀ dáa, òun ló fà á tó yẹ pé àyànmọ́ ẹ̀ fi lọ ranjú mọ́ kí ni, òun ló fi lọ ranjú mọ́ ọmọ àáfà tí wọ́n lọ fẹ́ títí ẹ̀ fi ń bàjẹ́ yìí. Ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ ọmọ àáfà, ẹ̀rù inú ẹ̀ wá sí comment section, ẹ wá ṣàlàyé ìdùnnú tẹ́ rí nínú márèjì yín pẹ̀lú ọmọ àáfà tẹ́ fẹ́ yìí. Àmọ́ pé kò sí ìdùnnú kankan bẹ́ẹ̀, inú abímọ kú kì í dùn, inú ò lè dùnnú márèjì tó bá fẹ́ ọmọ àáfà. Irú èèyàn tó wá ṣerú àgbákò báyìí, kí ni Kùránì ṣàlàyé lórí ẹ̀? Kí ló sọ? Quran 24 verse 26. Ẹ jẹ́ á lọ bẹ̀ pápápá. Kí n sọ wọ́n ní al-khabisatun lil-khabisina wal-khabisuna lil-khabisati wat-tayyibatu lit-tayyibina wat-tayyibuna lit-tayyibati ulaika mubarra'una mimma yaquluna lahum maghfiratun wa rizqun karimun. Ó ní pé kí ni èèyàn burúkú ni ó máa kó sọ́wọ́ èèyàn burúkú. Ìwọ tó bá ti wulẹ̀ jóbìnrin tí ò dáa, ọkọ tí ò bá tiẹ̀ jẹ́ náà ni ó máa lọ máa há sí lọ́wọ́. Ìwọ tó bá jẹ́ ọkọ tí ò wulẹ̀ dá bíi tiẹ̀ yìí, obìnrin tí ò bá tiẹ̀ jẹ́ bí ọmọ àfá, òun ló lọ fẹ́. Tó máa fojoojúmọ́ gbọ́n lúbúlúbú sínú ewédú, gbọ́n sínú ẹ̀fọ́, gbọ́n sínú ilá fún ẹ. Ìwọ tó ń sọ pé wò ó jẹ lá látìgbà tó ti lọ fẹ́ ọmọ àfá yìí, ilá yẹn gangan gangan ló wá yàn láàyò láti máa sè fún ẹ. Ṣé o ti mọ̀ pé ó ti ń ba tiẹ̀ jẹ́ ni? Ìṣẹ́jú ìṣẹ́jú ń lọ ọ̀dọ̀ bàbá ẹ̀, ìwọ ò wò pé kí ló lọ ń ṣe mẹ́yẹn, lúbúlúbú ló lọ ń gbà. Tó bá ti dé láti ọ̀dọ̀ bàbá ẹ̀ tó wà fẹ́ mọ̀, wọ́n máa wo báàgì ẹ̀, wàá rí i pé táìmù ló máa sáré bẹ́ẹ̀ sọbẹ̀ tuntun, á sáré máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé bí ń pa ẹ́, ó máa sáré máa káràmásìkì kó ṣá lè jẹun. Lójú tiẹ̀, ìwọ fẹ́ yàwó tó wà kẹrin, ìwọ fẹ́ yàwó tó love ẹ̀, ó ń tanra ẹ̀ ní lúbúlúbú tó fẹ́ gbọ̀n sínú oúnjẹ fún ẹ. Bó ṣe ń ó rí bó ṣe ń jẹ báyìí, aṣọ òpé méjì, aṣọ òpé mẹ́ta, aṣọ òpé mẹ́rin, ó kàn ń ṣiṣẹ́, òun rówó, òun mọ ibi tó yẹn ń gbà lọ. Ẹ o, ìwà ẹ tí ò dáa ló lọ fi kó sọ́wọ́ ọmọ àáfàá tó fi wá ba tiẹ̀ jẹ́ tán délẹ̀ yìí. Tó bá wulẹ̀ sọ pé òun fẹ́ mọ́, ò ṣe mọ́, eléyìí tó ti wulẹ̀ bàjẹ́ lára ẹ kò lè ṣe kí ni, kò lè ní solution mọ́. So rárá, máa manage ọmọ àáfàá tó ti fẹ́ lọ, so kẹjọ kú papọ̀ àkútúkú yín lọ́nà ọ̀run. Ìwọ náà ti fojú ara ẹ rí pé inú burúkú ẹ̀ òun ló mú ẹ wọ ìwọ̀kuwọ̀ tó wọ̀ ẹ̀. Kí ló dé tó fi subscribe sí channel yìí? Òun wo fídíò yìí ní gbogbo ìgbà, àmọ́ ò ní subscribe. Lójú tiẹ̀ òun ṣèkà, àmọ́ ìwọ ló ń ṣe ra ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ní comment section, ẹ máa pariwo ẹ, à ń enjoy program yìí, ó wà entertaining, ó wà educative, ó wà gbá, ó wà àwo, ẹ kí n máa close channel, ẹ máa bá ètò lọ, à ń gbádùn yín, iṣẹ́ dáadáa lẹ gbé dání. Ṣé ẹjọ́, ṣé mo béèrè owó lọ́wọ́ yín ni? Subscribe, ẹ subscribe ká pọ̀ ń bí báyìí, kẹ̀dẹ̀ máa share. Gbogbo èèyàn tó bá ti ń pàdé, ìwọ ṣáà máa share channel yìí pẹ̀lú wọn. Ó ti ń ṣiṣẹ́ ládàá bẹ́ẹ̀ yẹn. Ilẹ̀ Yorùbá máa gba ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní tó fẹ́ kó wa lẹ́rú yìí fáwọn Lárúbáwá. Yorùbá, ẹ̀ fura, à ń kígbe lójoojúmọ́, à ń kígbe tọ́tán. Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, wọ́n wá implement sẹ̀ríà, wọ́n máa fi control wa. Èmi àti ẹ̀ wá ń lẹ́nu lórí ilẹ̀ tí wọ́n forí wa sọ tó ń ṣe pé afẹsẹ̀ rìn wá. Àwọn àtọ̀húnrìn wá láwọn Fúlàní, wọ́n fẹ́ gbalẹ̀ Lọ́wọ́ ọmọ onílẹ̀. Wọ́n sọ pé àkíbónílẹ̀ dulẹ̀, àwọn ṣé wàá ń bá wa dulẹ̀ tiwa? Ṣé àwa kúrò nílẹ̀ káàárọ̀ òjíire ló máa bá Haúsá dulẹ̀ ni? Kò ṣeé ṣe. Iṣẹ́ yìí di ọwọ́ èmi àti ẹ. Èyí náà wo population àwọn èèyàn àti the likes of Irọ́pọ̀jù, Ajagunwa, Habibu Markaz, Sharafadeen Gbadebo tó ń ránmú sọ̀rọ̀, ọmọ ọ̀tá tọ́gì tí ètí ẹ̀kan wújú kan lọ yẹn, tí ojú ẹ̀ kan dàbí ojú ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin náà wo irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wo ariwo, wàhálà, ìdààmú, ìjọ̀gbọ̀n, confusion tó ń dá sílẹ̀ sí society wa látàrí pé wọ́n fẹ́ fi ẹsẹ̀ Islam walẹ̀ níbi tí ò ní gbòǹgbò. Síbi tí wọ́n bá fẹ́ gbin ẹ̀sìn yẹn sí, kò lè dá dúró. Àfòmọ́ ni yóò fò mọ́ nǹkan kan kó lè dúró, yóò wá máa wá fò mọ́ àṣà aláṣà, ìṣe oníṣe. Nǹkan bá ṣe ń bẹ̀ yẹn á wá kọjú ìjà sí i. Parasite ni, ẹ̀jẹ̀ ló ń mu. Ṣẹ́ mọ̀ eégbọn tó wà lára ajá, òun ló máa padà pa ajá. Eégbọn ò dẹ̀ lè dá wà láì mẹ̀jẹ̀. In tó ń mẹ̀jẹ̀ yẹn yóò padà pa ni. Islam ò lè dá fẹsẹ̀ múlẹ̀ láì bá in tó wà ńbẹ̀. Yóò so mọ́ nǹkan kan láti fi lè dúró. In tó ń so mọ́ ẹ̀ yóò padà pa. Ìyẹn ní àṣà àti ìṣe àti àlàáfíà tó wà nínú ìlú yẹn yóò padà bàjẹ́, nítorí pé kò síbi tẹ́ fẹ́ gbé wọ̀, cancer ni. Ẹ̀yin náà wo adúrú wàhálà táwọn ará bí yẹn tó ń dálẹ̀ láàrin àwùjọ wa, àgàgà Ṣàráfà tó rán mú sọ̀rọ̀, ọmọ ọ̀tá yẹn, ọmọ Rájì yẹn, elétè wúwo, olójú fífọ́ yẹn. Ẹ̀yin náà wo ìdákúdà ajóná má kú, amọ̀nà ọ̀run má lọ. Ẹ wo gbogbo ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ tí ò mọ́tún, tí ò mọ́pọlọ dání. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn èèyàn wa ń rọ́ tẹ̀lé wọn gọ̀rọ̀gọ̀ látàrí pé wọ́n ti ń finá dẹ́rù bà yín, wọ́n ti ń fi ìyanu sàárè gbé yín pápá mọ́ra. Wọ́n wá ju àlejò náà síwájú wọn ní kẹ́ máa lé ẹ̀yin ibi iṣẹ́ tí ń lé. Ó dàbí àgbàlagbà tó ń sáré, tó rí ní tó jù lọ tó ń sáré ni. Ṣé mọ̀ pé gbogbo nǹkan tó bá ń rí ló máa tẹ̀ mọ́lẹ̀? Gbogbo ohun tí ó jẹ́ àṣà àti ṣe ń tẹ́ fi ń jẹ́ ọmọ ènìyàn, ẹ máa bẹ̀rẹ̀ sí í bàjẹ́ látàrí pé ọ̀run ló máa ní kó máa wà important fún yín. Ilé ayé yìí kò sí kankan bẹ́ẹ̀ o. Jọ, ṣé àwọn dí ọ̀run yẹn rí tí wọ́n fi ń ṣàlàyé ọ̀run fún yín lọ́nà tó dùn tó yìí? Wọn ò dọ́run rí, kò sẹ́ni tó dọ̀run rí. A dẹ̀ ti kà láìmọye ìgbà. Muhammadu gan tó jẹ́ òṣìṣẹ́ ńlá, ó ti ṣàlàyé pé ọ̀run yẹn gan ò yé òun, òun ò mọ bí ìgbésí ayé òun gan ṣe máa end, ọ̀run gan òun ò mọ tó máa gbẹ̀yìn òun. Òun ló fi ṣokùnfà tí Muhammadu fi kúkú májèlé. Òun náà ti sọ, ó ní pé òun kàn ohun tóun kàn ń gbọ́ lòun sọ, òun ò tiẹ̀ rí màlẹ́kà Jìbìrìlì rí, òun ò rí àláàrí, òun ò rí ṣíṣírí. Àwọn àfáàdé máa parọ́ fún yín pé Muhammadu rí àlá, òun àtàlá bá máa ń fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ bá máa jọ gist. Wọ́n máa sọ fún yín pé Muhammadu ní phone number àlá lọ́wọ́. Ẹ yóò ní phone number àlá lọ́wọ́, yóò máa bá àlá fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, nítorí pé kí ni? Àlá gangan kọ́ ló dá yàtọ̀ ọ̀run. Inú Kàábà làlá ń gbé. Àlá dẹ̀ ti jú ara ẹnu Kùránì pé òun lójú bí ojú ajogun, ojú òun fẹ̀ báyìí, òun wá ní ìwo méjì lórí ṣaraṣara. Báà láṣẹ júwe ara ẹ̀ nìyẹn. Ó dẹ̀ sọ pé òun ní apá ọ̀tún méjì, òun ò lápò òsì rárá. Ó dẹ̀ sọ pé òun ní okó 6 feet, okó òun máa ń lọ mọ́ra ni. Àpèjúwe yẹn ni láwàní tí àwọn àfa máa ń wé mórí yẹn. Ṣe pé ẹ̀yin náà máa ń wò wọ́n pé kí ló fà á tí wọ́n fi ń wé láwàní mórí? Ẹ̀yin máa sọ pé àṣà Lárúbáwá ni. Àṣà Lárúbáwá kọ́, bí kì í ṣe ẹpọ̀n àlá. Bí àlá ṣe wé mọ́ra nìyẹn. Ìdí nìyẹn táwọn àfa yẹn fi ń wé láwàní yẹn mórí. Ẹ̀rí pé láwàní yẹn máa ń gùn gan ni. Wọ́n fi ń júwe bí àlá ṣe júwe ara ẹ̀ nù Kùránì ni. Muhammadu náà dẹ̀ júwe bí àlá ṣe rí nínú àdìs. And secondly, àlá tó sọ pé òun ní ẹsẹ̀ pàǹpà, wípé tó bá di jọ́ ìgbéra àlùkìyámọ̀, táwọn ìmọ̀le èsì nǹkan kú tó pera wọn ní mùsùlùmí, pé tó bá ti kúnlẹ̀ sínú náà báyìí, òun á wá gbé ẹsẹ̀ wọn pàǹpà yẹn, òun á wá gbé lé wọn lórí mọ́lẹ̀ báyìí, òun á máa sọ pé káàtì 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 káàtì. Òun ló sọ. Kò ṣàṣẹ tó kọ́ bá àlá lẹ́nu lálá fi ń júwe ara ẹ̀ bóun ṣe jẹ́. So ó fẹ́ kẹ́ ẹ mọ bóun ṣe jẹ́ pé ajogun lòun, inú Kàábà yẹn náà dẹ̀ lòun gbé. Ó ti sọ nínú Súrátù Kùrẹ́ṣì wípé falẹ̀ àbúrò rọ́bà salbet, wípé inú Kàábà yẹn o lòun ń gbé o, ibẹ̀ ni kán tó wá máa kí òun o, ibẹ̀ ni kán tó wá máa ṣẹrú fún òun o, ibẹ̀ ni kán tó wá máa forí dólẹ̀ fún òun o. Ti ṣàlàyé gbà. Ìdí nìyẹn, ìwọ tó bá pẹ́rẹ́ ní ìmọ̀le, o gbọ́dọ̀ ní lọ́kàn pé tó bá ti ń kírun, o gbọ́dọ̀ máa kọjú síbẹ̀ yẹn. Tó bá kọjú síbẹ̀ yẹn, àlá ò ríran rí ẹ̀. Tó bá ti kọjú síbẹ̀, o ti dá májẹ̀mú pẹ́lú àlá ni. Ó dẹ̀ gbọ́dọ̀ wà lọ́kàn àyà pé àlá ló tóbi jù. Ó dẹ̀ gbọ́dọ̀ wà lọ́kàn àyà pé Muhammadu ni òjíṣẹ́ àlá. Ó dẹ̀ gbọ́dọ̀ wà lọ́kàn àyà pé tó bá ti lówó lọ́wọ́, o gbọ́dọ̀ lọ ṣe kí ni? Wàá jalè bẹ́ẹ̀ tí mọ̀nìsítàtọ̀ ilé ìṣẹ̀bẹ̀lẹ̀ pé o gbọ́dọ̀ lọ sí Mọ́kà láti lọ lá òkúta yẹn, kó dẹ̀ forí balẹ̀ fáàlà. Tó bá dẹ̀ ti wá lá òkúta yẹn tán, ikú òkúta yẹn náà padà pa ẹ́, nítorí tó bá ṣe ń lá òkúta yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, ó máa wúkọ́ ni. Ikọ́ yẹn májẹ̀mú ni. Àwọn oníranú àwọn àáfàá wọ́n máa tọ̀ yín pé òkúta yẹn lágbára kan ni.
Pé tó bá la, tí tó bá wúkọ́, definitely kò sí bó ṣe fẹ́ ṣe tó máa la tí ò ní wúkọ́. Tó bá ti wúkọ́, àṣẹ tí Allah fi sára òkúta yẹn nìyẹn. Ikọ́ tó máa wú yẹn, àwúmọ́ ẹ nìyẹn, òun lọ kú ni tó bá délé. Òkúta lílá, gbogbo ìmọ̀le ló gbọ́dọ̀ ní lọ́kàn pé òun gbọ́dọ̀ lọ lá òkúta ní Kàábà yẹn. A ti sọ fún yín, òkúta ni ìmọ̀le ń sìn. Ẹ̀yin náà ẹ wò ó, tí ìwọ náà bá dé àjẹ́, ìwọ náà wo bí àwọn Lárúbáwá ṣe ń love òkúta yẹn, tó ń romance ẹ̀. Wàá rí i pé àjì tẹ́ ń lọ, àwọn Lárúbáwá ló pọ̀ ń bẹ̀, àwọn ló ní nǹkan wọn. Tẹ́ bá dé àjì ọ̀hún àbí umra lẹ lọ ṣe ni, ẹ rí i pé wọn kì í pọ́n yín lé, wọ́n máa ń treat yín anyhow. Ẹ̀yin máa wá emotional, ẹ máa sọ pé ìwà àwọn Lárúbáwá ò dáa. Kò ń ṣe pé ìwà wọn ò dáa, ẹ̀yin lẹ lọ ń dí wọn lọ́wọ́. N tí ò ń ṣe ti yín, ẹ máa lọ máa ṣàyà gbangba síbẹ̀. Wọ́n á to sáfù nínú, ìwọ ló máa lọ wà lọ dúró sí sáfù wájú, wọn wá lé ẹ kó ń bẹ. Ìwọ dúdú, ìwé síwájú, kí ló lọ ṣe ń bẹ? Ṣé wọ́n ló ní ni? Torí pé àwọn àáfàá ti tàn wá ẹgbẹ́, ẹni tó bá kọ́ dúró sí sáfù wájú yẹn ló máa kọ́kọ́ tó wọnú àlùjọ náà. Kò wá ní jẹ́ kẹ́ mọ̀ ara yín. Ẹ máa dé àjì, wọ́n máa treat yín bí ẹran tẹ́ ẹ jẹ́. Tẹ́ bá kí n ṣe ẹran, ṣé ẹ̀yin ò lójíṣẹ́ nínú ìlú tiyín ni? Ṣé Olúmọ̀rọ̀ kò sí níbẹ̀ tẹ́ ti lọ ṣàdúrà lókè ni? Àbí omi Ọ̀ṣun ò sí níbẹ̀ tẹ́ fi lè lọ bù tẹ́ máa bomi ni? Omi Ògùn, ẹ̀ ń gbọ́, ẹ̀yẹ ń fún yín láṣìírí kan sí. Omi Ògùn, ó máa ń wo sòbìà. Àgbo ní omi Ògùn. Kò sí àìsàn tó ń ṣe, ìwọ lọ bomi Ògùn, ìwọ mú. Tó o bá ní sòbìà, ìwọ lọ mú omi Ògùn. Omi Ògùn kan náà kó mú, kó bù, kó mú, má lò kọ́kọ́ sí. Sòbìà yóò máa jáde báyìí, inú yóò máa dùn. Nínú àwọn agbára tí Allah fi sílẹ̀ káàárọ̀ yìí rẹ̀ nìyẹn. Nínú àwọn agbára tí Muhammadu sọ pé Allah fi sílẹ̀ wa nìyẹn. Muhammadu máa ṣe kàkàkà fúnlẹ̀ Kùrẹ́ṣì, yóò máa kó yín lẹ́rú fúnlẹ̀ Kùrẹ́ṣì, yóò máa ní kẹ́ máa ṣe ájì, kẹ́ máa kó owó yín wá, kẹ́ máa risk life yín wá. Tẹ́ bá dé káàlà tó pa yín dànù, kọ́ lọ fẹ́ ẹran yín gbìn, kọ́ lọ sọ ẹran yín di màá náà ní desert, kọ́ máa fi yín gbá àlùbọ́sà, àwọn lọ fi gun yín ṣàwò. Ǹjẹ́ ẹ̀yin mọ oríṣiríṣi agbára tó wà nílẹ̀ káàrọ̀ òjìrè ta? Ìkàngòsì lẹ́kìtì, ẹ lọ bẹ̀, ẹ rí ibi tómi tútù àtomi gbóná ti pàdé. Ṣé ìyẹn ò ń ṣe nǹkan kàyéfì? Ẹ̀yin ò ní rí ìyẹn promote. Desert lẹ́ ń promote, desert wọn ní kankan, wọn ò ní ẹranko, wọn ò ní ẹja, wọn ò ní ẹyẹ, wọn ò ní ant ló wà ní desert. Ant nìkan ní desert ní. Wọ́n ti wá brainwash ẹ̀yin. Nǹkan tó bá ti jẹ́ nǹkan yín tẹ́ bá ti lò, ṣíríkù ni. Omi Ògùn, kò sáìsàn tó bá ń ṣe, lọ bu kó mú. Èyí jẹ́ kókó wa lẹ́rú mọ́. Yorùbá, ẹ fura. Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, wọ́n fẹ́ kó wa lẹ́rú fáwọn Lárúbáwá. Wọn ò jẹ́ ká rí agbára tó wà nílẹ̀ wa, wọn ò jẹ́ ká rí ìwòsàn àlàáfíà tó wà nílẹ̀ wa. Wọ́n ń jẹ́ ká máa rí ilẹ̀ wa bí ilẹ̀ tí ò jámọ́ nǹkan kan. Wọ́n ń jẹ́ káwa Yorùbá máa rí ẹ̀yà wa bí ẹ̀yà tí ò nítumọ̀, torí pé wọ́n fẹ́ kó wa lẹ́rú fún Lárúbáwá. Àwọn Fúlàní, wọ́n wá fẹ́ gba ilẹ̀ wa. Wọ́n wá implement ṣẹ̀ríà láti má lè jẹ́ kí àwọn ọmọ onílùú lè sọ. Àmọ́ ẹ̀yin náà lọ wọlé Haúsá, wọ́n ti ń kérora báyìí. Somalia, wọ́n ti ń bàjẹ́ báyìí, wọ́n ti ń pín yẹlẹyẹlẹ látara Ìsìláàmù, látara ṣẹ̀ríà. Yemen tí wọ́n ti ta, Syria tí wọ́n ti bàjẹ́, Afghanistan nǹkan yẹn náà lọ wọ Iraq, ọ̀rọ̀ wọn ò yíra wọn mọ́. Sudan tí wọ́n ti bàjẹ́, Palestine yẹn náà wo ohun tó ń ṣẹlẹ̀ sí wọn. Ẹ̀sìn Ìsìláàmù yìí náà ni òun ló pa wọ́n pakúpa bẹ́ẹ̀. Ẹ máa yẹ àti àìmọye ọdún ìlú tí kíní bá dẹ̀ ti dá wàhálà lẹ̀, 500 years, ẹ̀ lè balance. Ó máa fà yín sẹ́yìn ni, ó máa dá yín padà sí century Muhammadu, 1400 years ago. Ní tí Islam máa ń dá tó máa ń dáyàn padà sí ní ẹ tí ó bá ti bà lóyàn jẹ́. Jọ, ṣé èèyàn máa meet up mọ́? Ó ti ń fà wá sẹ́yìn báyìí bọ̀, kò tí tó àìmọye ọdún yẹn. Tá bá ti lè gbà wọ́n láyè kan kó wa lẹ́rú báyìí, ó ti tán nìyẹn. Ìjà pé a fẹ́ bọ́ la máa kọ́kọ́ máa bá wọn jà, wọn bẹ̀rẹ̀ sí wa para wa. Àwa yìí gan, gbogbo àti para wa tán. Àwọn opportunist á wá wọlé, a máa kó ohun jàfílẹ̀, a máa kó ohun jàfílẹ̀, a máa kọjú síra, a máa para dáadáa. Wọ́n wà máa wá gbogbo ohun àlùmọ́nì wa lọ. Èmi àti òwa ní tiẹ̀ ọ̀rọ̀ wo wa ní yẹra mọ́. Gbogbo a máa wá di onígbèsùnmọ̀mí kalẹ̀, a máa di jàgídíjàgan. Ibi tí ìrònú wa a máa dá lórí Kùránì, àdìsí Muhammadu, Allah, Saudi, Kùrẹ́ṣì nìkan àní mọ́ tá à ń ṣe mọ́. Bá ṣe ń pariwo tó lẹ́njọ́ mẹ́ta yẹn sìn, táṣìírí ti ń tú. Ẹ sì wo ratio àwọn tí wọ́n ń wà wọnú oko ìparun tó jẹ́ ẹ̀sìn ìmọ̀lẹ̀ ẹ̀sìn Islam yìí àti ratio àwọn tí wọ́n ti ń já, tójú wọn ti ń là. Ní pé àwọn èèyàn yìí tún ń wara wọn wọnú ẹ̀sìn yìí lágídí pẹ̀lú gbogbo ariwo tá à ń pa ẹ̀. Ṣé ẹ̀rí bàbá tá à ń já àti ààtò kọ̀ọ̀kan ni kójú gbogbo wa lè là papọ̀? Òun ni ariwo tí mò ń pa pé ẹ pe àwọn èèyàn wá sórí ètò yìí, orí ìkànnì yìí, kójú gbogbo wa lè jọ là papọ̀. Irọ́ tí àwọn baba ńlá kó baba àwọn ìmọ̀le yìí ti fi centuries kó jọ, ẹ mọ̀ wípé akọ iṣẹ́ ni àwa yìí máa ṣe kí a tó lè gba ara wa sílẹ̀ ni. Ó tiẹ̀ wá sú mi báyìí, dàbí pé mo máa padà delete channel yìí o, nítorí pé inú ìbànújẹ́ ni mo máa ń wà.
Lójoojúmọ́ pẹ̀lú ọ̀rọ̀ àwa káàárọ̀ òjíire àti ohun tí Ìsìláàmù ti bàjẹ́ mọ́ ìran wa lára. Ṣe rí kọ́rọ̀ yìí tó lè yé yín dáadáa, ó dijọ́ tí ìkankan nu yín tó bá rí opportunity láti travel kúrò nínú oko Nàìjíríà yẹn, ìgbà yẹn ni ohun tí à ń sọ yìí ló máa wọ̀ yín lára dáadáa. Kí lẹ rò pé ó fà á tó fi jẹ́ wípé àwa tí a wà ní diaspora là ń pariwo pé ilẹ̀ wa ò dá? Àwa là ń pariwo jù, àwa láriwo wa pọ̀ jù, àwa la múra kankan lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí jù, nítorí pé a mọ̀ wípé ìgbésí ayé ẹranko ni gbogbo yín ń gbé ní Nàìjíríà yẹn. Àmọ́ torí pé ìwọ ti jàjà, o ti ní iPhone London used kan, wàá rò pé o ti wà okay náà. Nàìjíríà tó jẹ́ wípé kò sí bó ṣe lè lówó tó, ṣáà gbàdúrà kí àìsàn kékeré kan kó má rọ́lú ẹ̀, wàá kàn rí i pé o ti di tálíkà pápápá ní lọ́wọ́ kan. Nàìjíríà yẹn, Nàìjíríà tó jẹ́ wípé wàá kàn rò pé o wà okay ni, o kàn ní mọ nǹkan tó fi ní wà okay mọ́ ni, kàn ní yí ẹni. Olówó mélòó ni ìwọ ní Nàìjíríà yẹn tó wẹ̀ dálẹ̀? Tọ́ka sí olówó. Ó ṣàlàyé àwọn tẹ̀gbọ́n jùmọ̀ kan lówó lọ́wọ́ ńgbà yẹn. Báwo ní láyé wọn ṣe rí sí alpha? Kí lè rò pé ó fà á? Ẹ̀sìn ni. Ẹ̀sìn kò jẹ́ ká dàgbà sókè. Ìwọ náà kàn wo agbègbè ẹ, ẹni mélòó ló níṣẹ́ gidi lápá? Ẹni mélòó ló lè boast 500K nínú àkáǹtì ẹ̀ fún miscellaneous, like pé owó tóun ò nídìí, pé pàjáwìrì o, tóun lè sáré lọ kọwọ́ bọ̀? Ẹni mélòó? COVID-19 kò tó àṣírí wa, kò tó àṣírí wa pé ọ̀pọ̀lọpọ̀ wa from hand to mouth là ń feed. Wọ́n sọ pé ìséde wa pé káwọn èèyàn jókòó sílé, kán má jáde. Láàárín ọ̀sẹ̀ kan, ẹni bíbí ṣe ń pa àwọn èèyàn tó fi sáré jáde bẹ́ẹ̀ tó wà pé àlówó lọ́wọ́ ní ẹ̀gílẹ̀ rò pé ó fà á. Ìwọ wo iye àfà tó wà ládùúgbò ẹ, wo iye mọ́ṣáláṣí àti ṣọ́ọ̀ṣì tó wà ládùúgbò ẹ, wo iye tí àwọn aráàlú àti ìjọba ń ná lórí àjà àti umura. Ṣé ẹ̀yin ò mọ̀ pé ìjọba ń rí owó burúkú kó jẹ lórí wa pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn ní ilẹ̀ Nàìjíríà ni? Ìdí nìyẹn tí ìjọba ò fi lè fi gbogbo taratara condemn ẹ̀sìn kankan. Wọ́n fẹ́ kí a máa ṣerú àláà lọ, káwọn ọmọ lẹ́yìn Jésù máa kọ́ máa ṣàgùtàn lọ. Àwa la máa fi ẹnu wa kọ méje, ìjọba òkè ẹ̀. Tẹ́ ẹ bá fi ẹ̀sìn wúndò ara yín, kò kàn wọ́n. Kò sí nǹkan kan tó ń jẹ́ ìjọba tó ju èmi àti ẹ lọ. Àwa ni kẹ́kọ̀ọ́ máa subscribe, ó wá dogun. Gbogbo yín, ètò pọ̀ jù nù yín, àwọn mo kúkú rí statistics yẹn, ẹ ní subscribe, àmọ́ ẹ̀yin lẹ́ ń wo fídíò jù àti ní post ẹ̀ post ẹ ti bẹ́ débẹ̀, àmọ́ kẹ́ subscribe wá dogun. Èmi mọ̀ kò sí channel kankan ní orí YouTube tí ẹ lè fi ilé QTV yìí wé in terms of rich content. Ariwo kọ́, ilé ìmọ̀ ló ń pè bí, ilẹ̀ ìmọ̀ ló ń pè bí pẹ̀lú. Ìwọ ó wá ń bo channel yìí, ò ń dá gbọ́, wàá lọ hide, wàá lọ sá pamọ́ síbi kan, wàá máa dá gbọ́ káwọn èèyàn mọ̀. Bó ṣe ń dá bo channel yìí tó ń dá jígbọ́n yẹn, tó ti ń sá pamọ́ káàkiri, òun ni aáyán wọ́n tún máa fò mọ́nú ṣòkòtò ẹ tiẹ̀, torí pé o ti fi Islam bà tìyàwó ẹ jẹ́. Allah sọ pé, Allah sọ pé, o wá fi sọ ìyàwó tiẹ̀ dẹrú. O wá lè fi channel bíbá yìí mọ ìyàwó tiẹ̀, nítorí pé ìyàwó tiẹ̀ máa sáré já pápápá. Àwọn obìnrin tó jẹ́ wípé tí wọ́n máa ti rí nǹkan tó máa já wọn ni, ojú wọn máa sáré rán kò ń gbà ni. Ó jẹ́ tètè fọwọ́ ara ẹ jáyàwó ẹ, àìjẹ́ bẹ́ẹ̀ tó bá lọ jáǹta, ìyẹn ló máa dùn ẹ́ jù, nítorí pé kò ní gbọ́ ọ̀sẹ̀ lẹ́nu mọ́. Ẹ máa invite àwọn ìyàwó yín wá sí bíbá ẹ̀. Kò sí nǹkan kan ẹ lè ẹ marriage yín lè wà successful láì sí ẹ̀sìn. Àṣà àti ìṣe oníkólọ́ bóòdì kó o padà sí bí àwọn ìrankú baba ńlá kú baba tiẹ̀ bó ṣe ń di ilé wọn mú láì ṣẹ̀sìn, oníkó padà sí. Gbogbo kínní ló ní road map báwọn bàbá yìí ṣe ń ṣe gbà yẹn. Ẹ̀sìn ló dé tẹ̀ fi lajú sí kínní. Ó wá rí i pé Islam ti ń lulẹ̀, ó wá ń fold, ó ń ká, òun wá emotional, òun sápamọ́. Ó ti wò pé ah, kí ni pàṣán tó fi máa dẹ́rù bá ìyàwó ẹ kó má bàa rìnrìn kùnrin, torí pé iná kan wà níbì kan, kíní kan kíní kan. Ìwọ ló máa dúró dídí bí ọkùnrin tó máa ṣe ájò ájò wo ní ẹ̀wọ̀ náà, wàá ní àwọn ohun tó jẹ́ lọ́wọ́. Ìwọ náà wàá dẹ̀ ṣe dáadáa fún ìyàwó ẹ, wàá ṣe, wàá máa tẹ́tí gbọ́, wàá máa ṣe ohun tó ń fẹ́ fún. Bó tẹ̀ jẹ́ pé èèyàn ò lè ṣe 100% tó obìnrin bá ń fẹ́, àmọ́ wàá gbìyànjú kóun náà dẹ̀ rí pé òun gbìyànjú. Ihun tó dẹ̀ ń jẹ́ lọ́wọ́ kí ìwọ náà dẹ̀ ní lọ́wọ́ ló bá tán. Ẹ̀yin obìnrin, ẹ̀yin náà ẹ invite àwọn ọkọ yín síbí. Mo kí yín specially, ẹ̀yin side chick, Association of Side Chick, ẹ̀yin tó jẹ́ wípé kí ẹ máa mú inú àwa married men dùn. Ní kọ̀ọ̀rọ̀ ó lẹ́yàn láàyò, ẹ invite àwọn sugar daddy yín síbí. Ṣé o mọ̀ pé tó bá ṣe léyìí, sugar daddy ẹ yẹn á lè fẹ́ ẹ sílé, torí pé Allah àti Muhammadu tí ìyàwó tiẹ̀ tó fi húkú ẹ yẹn, ó máa ká lójú ẹ̀ pápápá, á lè fẹ́ ẹ lọ́wọ́ kan, torí ẹkún alẹ́ ni fún ẹ tó bá ṣe continue láti máa jẹ́ side chick lọ fún sugar daddy.
Baby mama lọ̀rẹ́ máa padà já sí. Wàá wà lonely, sad and depressed pẹ̀lú ìtìjú lọ́jọ́ alẹ́. Gbogbo obìnrin máa wà pẹ̀lú àwọn ọkọ wọn. Ìwọ máa try àti attach ara ẹ̀ mọ́ ọmọ ẹ. Tí àlá tó bá máa bẹ́ẹ̀ ṣe ọmọ wóró kan ló tún máa jàjà bí. Ọwọ́ di single mother, ọmọ kan fẹ́ ọmọ tó bá wá bí yẹn, òun yóò wá lọ́kọ. Ìgbà tó bá máa lọ́kọ, òun àtọkọ ẹ̀, wọ́n máa relocate lọ síbi ìlú Japan yẹn àbí China, ibi tó jìnnà tó yẹ pé bí abẹ́ ọjọ́ 5 lọ́ fi máa rìn kan tó dé Nàìjíríà yẹn. Ẹ ò bẹ̀ ni wọ́n máa lọ settle sí, wọ́n wá jáwọ́ sílẹ̀ ẹ, torí pé ó máa dàbí ẹrù lójú wọn ni. Ọkọ ọmọ ẹ máa sọ fọmọ ẹ pé, à ṣé yòó fẹ́ yàwó léèyàn fẹ́ yàwó rè ó ní kí ìyá tiẹ̀ máa attach mọ́ ẹ gbogbo gbà. Àwọn agbọmọ lọ́wọ́ ẹ, àwọn ajáwọ́ sí ogọ́dù ọkọ tó máa fi ṣèkejì ara kò sí. Tètè wá nǹkan ṣe á ní ìdíbíà, ó ti máa mọ ohun tó kó sí báyìí. Ìyábọ̀ Òjó tó jó lórí olóṣó gan, ó padà wá ara ẹ̀ mọ́gbẹ́ òdà nìkan lọ́rùn lárúgbó. Ìwọ ń tiẹ̀, o lè má wà lucky bẹ́yẹn o. Àbí ṣé ìwọ ní star bí Ìyábọ̀ ni? At least bí wọn bá torí iṣu jẹpo, wọ́n torí epo jẹ iṣu. Torí kí wọ́n fi fẹ́ jẹ iṣu tiẹ̀ lọ́jọ́ alẹ́ báyìí sí, epo kò sí, òróró kò sí. Ẹ máa invite àwọn ẹbí yín wá sórí ètò yìí, kán máa wá subscribe ń bí báyìí. Ẹ subscribe lógúnlógún, ẹ subscribe lọ́gbọ̀nlọ́gbọ̀n, ká lè pọ̀ ń bí báyìí. Wò ó, tí máa sọ pé kẹ́ ẹ invite àwọn èèyàn wá, má lọ invite ọ̀gá àti alákatakítí yẹn o. N tó bá lọ ṣe eléyìí, n tójú ẹ bá rí mi ìmọ̀ nípa o, torí pé kí ni o fẹ́ tẹ́ mọ̀kádàmù álímọ̀kọ̀ mọ́lé ó níwàásí àgbáyé lọ́rùn ní Ilé Kéwú TV. Ẹ wá fẹ́ káwọn èèyàn wá subscribe, ọ̀gá tiẹ̀ tó ti mọ̀ pé alákatakítí ni, ìwọ wá wọnú ọ́fíìsì ẹ̀, wá lọ tẹ̀ sí ojú fóònù ẹ̀ pé kó máa follow channel yẹn. Ṣé wọ́n pé it's a direct attack on him ṣá? Ṣé o mọ̀ pé tí mo tó máa já sí o jẹ́ tán nìyẹn? Mi ò rán iṣẹ́ o, mi ò rán ẹ débẹ̀. O lè invite àwọn colleagues ẹ níbi iṣẹ́, àwọn àna ẹ. Kò sí nǹkan kan tí àna ẹ fẹ́ fi ẹ ṣe, torí wọ́n ti fún ẹ lọ́mọ, o dẹ̀ ti gbọmọ méjì, mẹ́ta, mẹ́rin lọ́wọ́ ọmọ wọn. So ẹni fẹ́ kí ọmọ tàwọn kó dàbí Annie Idibia, kó wá di divorcee. So o lè invite àwọn àna ẹ, kò sí tó burú mbẹ́. Kí ni Kùránì sọ nípa ẹ̀yin tí ẹ̀ kì í invite àwọn èèyàn síbi tí wọ́n ti máa ṣe rere, ẹ̀yin tí ẹ̀ kì í jẹ́ kán subscribe sórí Ilé Kéwú TV, ẹ̀yin tẹ̀ ń yọ wá, tẹ̀ ń yọ wo fídíò sí wa, tẹ̀ kọ̀ tẹ̀ subscribe, tẹ́ pé kò sí fídíò ta lè post tẹ̀ ń yọ wo, ẹ̀ máa sáré bẹ́ débẹ̀ ni. Àmọ́ subscription ẹ̀ ní subscribe láéláé. Kí ni Kùránì sọ ń pa yín? Ẹ jẹ́ ká sáré lọ wọnú Quran 101 verse 8, Suratu Al-Qari'ah. Àjálù ló ń jẹ́ bẹ́ẹ̀, àjálù ló ń jẹ́ kọ́ríà. Ìwọ náà ṣáà ti fi tara ẹ gbọ́. Ṣé ìwọ fẹ́ kí àjálù burúkú máa jálù ẹ̀? Tí ìwọ ò bá ti fẹ́ kí àjálù burúkú máa jálù ẹ̀, tó bá ṣe ń wo orí ibà, máa subscribe, kó dẹ̀ máa share program yìí fáwọn èèyàn lógúnlógún, lọ́gbọ̀lọ́gbọ̀n. Kí ni súrà yìí sọ? Ó ní fáàmọ́ mọ́n sákò láti mọ̀ wá sínú hu fàáwù àfẹ́ iṣẹ́ tí rọ́ọ̀díà wá àmọ́ mọ́ kàfá tí mọ̀ wá sínú hu fàwùmùhù àwíyà. Ó ní kí ni ìtumọ̀ Yorùbá? Ó ní ẹ̀yin tí iṣẹ́ rere yín bá pọ̀, ìyẹn ẹ̀yin tẹ́ yín invite àwọn èèyàn wá sí channel Ilé Kéwú TV yìí o, tẹ̀dẹ̀ tún subscribe, tẹ àwọn tẹ̀ tún kó wá yẹn náà tó tún subscribe, ó iṣẹ́ rere lélẹ́yìí. Kùránì sọ pé bí iṣẹ́ rere yín ṣe wá pọ̀ tó yìí o, tó bá dijọ́ gbéǹde, kí ló máa wá ṣẹlẹ̀? Ó ní inú yín máa máa dùn, ayọ̀ yín máa máa wá kún, ẹ̀rín máa wá tẹ̀ ẹ̀kẹ́ yín, ẹ máa dàbí àgbẹ̀ tó gbin iṣu, tí iṣu ẹ wá ta, tó tún wú iṣu ọ̀hún tí ò kàn mọ́lẹ̀, kó wá kó èrè oko ẹ̀ jọ. Tí wọ́n bó ṣe máa rí yẹn. So wá níjọ́ gbéǹde, gbogbo wa la máa pọ́n ẹrù ẹ̀ṣẹ̀ wa àti ẹrù aburú wa sẹ́yìn. Ẹlòmíì, ẹrù tó máa rò sẹ́yìn jó eléyìí, ẹrù pàǹtí, ẹrù àbòsí, ẹrù ògbówó lọ́wọ́ eléyìí, ògbówó lọ́wọ́ eléyìí, ẹrù pé kí àwọn èèyàn má wàá yín kọ́ máa wá subscribe sórí Ilé Kéwú TV yìí, ilẹ̀ ẹrù tí ó rú sẹ́yìn, ẹrù pàǹtí ni. Kí ni Kùránì wá sọ pé òun irú èèyàn bẹ́ẹ̀, ojú ẹ̀ ó ṣe rí? Ó ní ojú irú èèyàn báyìí, ẹ̀yin tí ẹ̀ ń tako Ilé Kéwú TV, ó tó bá di yọ̀ gbé dalẹ̀ kíámọ̀, ẹrù pàǹtí lẹ máa rù sẹ́yìn, ẹ máa kún fún àbámọ̀, ẹkún ìpayín keke. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yóò ṣe jẹ́jọ́ gbé dalẹ̀ kíámọ̀. Ìwọ tó bá ti fẹ́ kọ́ rẹ̀ rí báyìí, máa subscribe sórí bí báyìí, máa share bí báyìí, máa polongo ètò yìí káàkiri. Ẹ jẹ́ ká tún sáré lọ pápápá sínú Quran 91 verse 7, Surat Ashams, oòrùn, súrà oòrùn. Kí ló sọ? Ó ní wà náfúsín wà mọ́ sàwáhà fáàlì àmọ̀ha fòjò rọ́há wátàkìwá. Ó ní ìwọ tó bá ń ṣe ohun tí ò dáa, ẹ̀mí ẹ̀ ó máa sọ fún ẹ pé ní tí mò ń ṣe yìí ò dáa. Ẹ̀rí ọkàn ló ń tọ́ka sí bí báyìí. Ìwọ tí òun wá ń wo fídíò mi, tó ń yọ̀ wò, tó ń yọ jáde, tó ń lọ gọ̀lọ̀, tó ń bọ̀ gọ̀lọ̀, tí o kọ̀ tó subscribe, tó dẹ̀ kọ̀ tó invite àwọn èèyàn wá sórí ètò yìí, kí ló sọ? Ó ní ẹ̀rí ọkàn ni ó padà pa ẹ́, ẹ̀rí ọkàn ní tí ó padà bá tiẹ̀ jẹ́ nìyẹn, nítorí pé ìwọ gan mọ̀ pé òun ṣe ohun tí ò dáa. Ìwọ ò fẹ́ kí program yìí gòkè, ìwọ ò fẹ́ kí àwọn ọmọ káàárọ̀ òjíire kan ní ìtúsílẹ̀.
Torí ti mọ̀ pé táwọn èèyàn bá pọ̀ níbí báyìí, message yẹn máa tètè go far. Wọ́n wá ń tẹ̀rí ẹ̀yẹ kan dẹ̀ ń sọ fún ẹ pé bó ṣe fẹ́ kó wa lẹ́rú fáwọn Lárúbáwá yìí o, tó fẹ́ kó wa lẹ́rú fáwọn Fúlàní yìí o, pé n tí ò dání ó dẹ̀ mọ̀ lọ́kàn ara ẹ̀, àmọ́ tó kọ̀ tó ṣe ohun tó yẹ kó ṣe. Wọ́n ní kéne wà náà fún sí àmọ́ ń sàwà fáàlì àmọ́ àfojúra wátàkùwà. Ó ní ẹ̀rí ọkàn yẹn ní ó padà pa ẹ̀mí, ó kọ̀ búlò ìjọ kan ni. Tó bá yà wá sọ pé ní heart attack, ìpè òun lọ ọkọ̀ rí jaya àti ẹbẹ́ àti ó padà bẹ́ dànù ni. Ìwọ tí ò bá fẹ́ kí gbogbo ohun tí Kúránì sọ yìí, gbogbo èpè, gbogbo ègún tó wà ní Kúránì, tó bá fẹ́ kó ṣe kí ni, kó ṣe nínú gbèsè ayé ìwọ àtàwọn ọmọ ẹ, ṣe kí ni, máa kó àwọn èèyàn wá sí ìwà, kó máa fagídí mọ́ àwọn èèyàn wá, kó máa subscribe lágídí, kí ìwọ náà dẹ̀ máa subscribe, kó kàn má máa yọ fídíò wò, kó máa yọ wọlé yọ jáde bí àsàrà ìlú wọlé kọ́mọ̀ pé wọlé jáde, kọ́mọ̀ pé jáde. Ìyí ọmọlúwàbí nìyẹn. Èyí ta wílé iná lọ́wọ́ níṣẹ́ láwùmọ́ fún wa, àwa la máa wá, ẹ̀yin la máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala mursalin, walhamdulillahi rabbil alamin.